Ẹ káalẹ́ o, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ọmọ Yorùbá ògidì lórílẹ̀‐èdè Nàìjíríà àti gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ mi. Mo kí yín, mo kí yín, ẹ kú ewu ọdún tuntun. Ọdún yìí, as a Christian, àwọn Jew wọ́n ní a different year, 2025 la wà, but àwọn Jew ní a different number tó máa ń pè, wọ́n ṣe máa ń calibrate years tiwọn. So this year, according to the Jewish people, is year 5785, 5785. In the spirit realm, five ó mean mercy, ó mean grace. Seven ó mean completion. Eight ó mean new beginning. So lọ́dún yìí, Ọlọ́run lóun ní extraordinary grace. Tá bá dẹ̀ ń sọ grace, kí ni ìtumọ̀ grace? Ó mean ní pé ohun tó deserve, bíi favour tó deserve, wọ́n ń ṣe fún ẹ. Favour tí ò tọ́ sí ẹ, bí ìgbà tí wọ́n bá sọ pé wọ́n pa protocol rẹ̀, wọ́n ṣe fún ìwọ tó deserve ẹ̀. Olúwa ní òun ní double grace fún wa ní ọdún yìí o. But ibi tí mò ń bọ̀rọ̀ lọ́kọ̀ yẹn, ẹ̀yin ará mi, mi ò gbọ́dọ̀ tún máa bí yín pé ṣe rí yewuyewu tó lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ ti rí, ẹ ti rí, pàápàá jùlọ ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ ti rí n tó ń ṣẹlẹ̀. Ṣe rí gbogbo mọ́kùmọ́kún táwọn olówó wa ń ṣe, àwọn tó ń pera wọn lólórí Yorùbá, ṣe rí gbogbo rádaràda tó ń ṣe. Wọ́n ní stampede wà ní Ìbàdàn, ó wà ní Àbújá, ó tún wà ní ìlú àwọn Ìgbò. Oríyọmí Hamzat àti Naomi, ex-wife Ọ̀jájá, lọ́n mú àwọn méjèèjì, ọmọ Yorùbá. A gbọ́ pé wọ́n mọ̀ọ́yàn kankan ní Anambra o, tí stampede náà ti ṣẹlẹ̀, téèyàn 10 àbí how many people ló kú mbẹ̀, téèyàn kú mbẹ̀ náà ṣá. A gbọ́ pé wọ́n mú anybody l'Ábùjá o, téèyàn náà kú o, tí stampede ti ṣẹlẹ̀. Ṣé ìyẹn ó nítumọ̀ sí yín ṣá? Ó láti nítumọ̀. Ọmọ olóye ní èèyàn ọmọ Yorùbá. Ó mì ní pé wọ́n Nàìjíríà tá à ń pariwo ẹ ní wọ́n Nàìjíríà o, wọ́n ń lọ kan wà fáwọn ajẹgúdújẹrá Fúlàní, wọ́n ń lọ kan wà fẹ́yìn ọmọ Yorùbá. Ìyà dẹ̀ ló fẹ́ fi jẹ ẹ̀yin ọmọ Yorùbá. Ìyà yẹn dẹ̀ ń jẹ ọmọ Yorùbá, but àwọn tẹ́ pè lólórí, olórí burúkú ni wọ́n, wọn kì í ṣe olórí. Tó bá jẹ́ pé tó ń pè lólórí nìyẹn, tó dẹ̀ ń bá báyìí lọ ní ọdún 5 lẹ́nìí, Ọlọ́run jẹ́ kó tún gbọ́ nǹkan tó ń jẹ́ Yorùbá mọ́, torí àwọn olórí burúkú yìí, wọ́n máa ta Yorùbá ni. Wọ́n ti ń tà wá already, wọ́n ti ń tà wá already. Ṣàwọ́ bí àwọn olówó wa wọ́n ṣe ń ṣòwò mọ̀kùmọ̀kùn, àwọn náà ń jí. Bí Fúlàní ṣe ń gbà lọ́wọ́ wọn làwọn náà tún ń jí mọ́. Ṣe rí dancing governor yín, Dancing Jackson, governor of Ọ̀ṣun? Ẹ wo iye tí Jackson fẹ́ fi jẹ ìpápánu. Ṣé kò tí ì ní weight tó ẹni tó yẹ kó bọ́ sí gym for the next 3 months, kó lọ lose 100 pounds? Ó ń gbẹ́kùnjó bí obìnrin tó lóyún oṣù 9. Ẹ wo iye tó fẹ́ fi jẹ ìpápánu miscellaneous. Ara bó ṣe ń jí owó nìyẹn. Àwa wí tán, wọn láwọn ilé multimillionaire lọ ti wá. Níbo lọ́n ti rówó náà? Níbo lọ́n ti rí? Ǹjẹ́ ẹ̀yin ọmọ Yorùbá, etí ẹ̀ ń béèrè àwọn olówó tẹ̀ ń tàtì lẹ́yìn yìí pé níbo lẹ ti rí owó yìí? Company mélòó lẹ dá sílẹ̀ tẹ́ gbọ́ ọmọ Yorùbá sí, àbí tẹ́ ti ẹ̀gbá aráàlú sí? Tẹ́ ẹ̀ bá ti ẹ̀gbá ọmọ Yorùbá sí, kẹ́ gbà àwọn ẹbí yín Fúlàní, kẹ́ gbà wọ́n síbẹ̀. Company mélòó lẹ dá? Akànṣe àmọ̀ pé gbogbo yín ẹ̀ ń kó billions billions jọ, ẹ̀ ń ra plane jọ. Ẹ̀yin amukumẹ́kọ, olórí burúkú ni most of these àwọn àgbààgbà tá a pè ní àgbààgbà Yorùbá o. Ṣe ti gbọ́ pé bàbá Ọbásanjọ́ Òun náà fẹ́ ra refinery ti Port Harcourt. Wọ́n ní bàbá Ọbásanjọ́ worth 18 billion. Ǹjẹ́ bí bàbá Ọbásanjọ́ ṣe bí military man ni ẹ́? Látijọ́ ta ti mọ̀ ẹ́, ó àgbọ́pọ̀ dá company lẹ̀. Company wo ni bàbá Ọbásanjọ́ dálẹ̀ tó ń gba àwọn ọmọ Nàìjíríà sí, tó wá lóun ní income or asset or net worth 18 billion? Kì í ṣe ní náírà o, dollars ni o. Ǹjẹ́ ẹnìkankan bí bàbá Ọbásanjọ́ níbi tó ti rí? Ẹ̀yin ará mi, ọmọ Yorùbá ògidì, tẹ̀ní òjò tàná o. Ojú tá máa fi bá àwọn àgbàlagbà yìí, tá máa fi wóra wa, ojú sùnùkùn ni o, ojú burúkú la máa gbé bára wa wo, nítorí nǹkan tí àwọn olórí burúkú yìí ń ṣe tán láwọn àgbààgbà òṣì ni wọ́n. Wọ́n fẹ́ jayé àwọn ọmọ abẹ́ wọn, ọmọ inú wọn, ọmọ tó pè lọ́mọ mẹ̀kúnnù. Wọ́n fẹ́ jayé wọn mọ́ tiwọn ni. Wọ́n fẹ́ preserve ayé tiwọn àti tọmọ wọn, kọ́ máa tẹ orí àwa mọ́lẹ̀, kọ́ máa gbé ẹsẹ̀ lé wa lọ́rùn. Kò ní ṣeé ṣe o. Fúlàní ń fi owó òdì gbàsgbòs gbá wa létí. Àwọn tá tí wọ́n pè ní bàbá bàbá Yorùbá, torí mi ní sọ pé bàbá mi ni wọ́n, bàbá olórí burúkú ni wọ́n. Àwọn bàbá ajẹkẹ́ni má jẹ, ajẹkẹ́ni má yò, amúnilọ́wọ́ dání. Àwọn bàbá tó ń fi òkúta tó fi ń dípò búrẹ́dì fọ́mọ, tó ń fi ejò dípò ẹja. Ṣé irú àwọn bàbá yẹn làwọn fẹ́ fi ṣe olórí? Kí náà fẹ́ fi lé posterity lọ́wọ́? Ṣáwọn irú àwọn bàbá yẹn làwọn fẹ́ tẹ̀lé? Bàbá Afẹ́nifẹ́bi, àwọn yẹn ń dá gọ́múso, wọ́n ń ra justice. Àwọn àti Justice Helen Moronkeji, wọ́n ń ta justice back and forth, wọ́n ń fọmọ ara wọn, wọ́n fi ń dípò. Ẹ̀yin ará mi, á dàbẹ́ ni pé ọmọ mi Làwálì yìí yẹjú ẹ̀ pọ̀. Ẹ wo, ọ̀run máa wó ni o. Tẹ bá rò pé mẹ̀kúnnù nìkan òun ní gbogbo mọ̀kùmọ̀kù tẹ̀ ń ṣe ìmọ̀ bá ẹ máa jẹ 13 nù ìyà náà. Tó bá jẹ́ 15 ni, ẹ̀yin gan á jẹ 13 nù ẹ̀, nítorí pé kí ni ń tẹ́ ń bá bọ̀ yìí á ṣòyìn lọ́wọ́. Ẹ̀ lásìkò yín máa já, wọ́n máa fà á já ni. Ṣé ti gbọ́ àwọn ọmọ Fúlàní tó ń sọ fún yín yí pé tí bàbá Tinubu ò bá ṣe èyí tí ò ṣe tọ̀hún, tí ò gbé tax bill kan lọ, tí ò ṣe gbá, àwọn máa jagun? Ṣán bí yín rẹ́sìn kẹ lọ mú Fúlàní tó sọ bẹ́ẹ̀. 3 years ago, July 1st, 2021, Ìgbòho ní kí àwọn Fúlàní kó kórí burúkú wọn, kó kẹ́sẹ̀ orí burúkú wọn, kó kó kúrò lórí ilẹ̀ wa. Kí lẹ ṣe, ẹ̀yin Yorùbá amukumẹ́kọ? Ẹ support Buhari kó lọ pa, ṣùgbọ́n ẹ rí pa, ẹ pààyàn méjì sínú ẹ̀, ẹ gba gbogbo dúkìá ẹ, ẹ bàjẹ́. Ṣán bí aláya yín rẹ̀ ń sìn kẹ lọ́mọ ẹni tó sọ pé ogun làwọn fẹ́ ṣé àárẹ̀ sí wọn. Ṣẹ́ni pọ́ ọmọ àlè níyín, ògidì ọmọ àlè níyín, ọmọ àlè tó ń fi owó òsì júwe ilé bàbá ńlá bàbá yín, pọ̀nrípọ̀ pọ̀pọ̀ yín. Fúlàní ogun lòun fẹ́ jà, kò ń ṣọmọ ológun, ordinary person bíi ti Ìgbòho ni. Nnamdi sọ pé òun fẹ́ lọ àtọdún kẹrin kẹlẹ títí mọ́lé, ṣùgbọ́n Fúlàní ó gbé full chest ẹ̀ jáde, ó sọ fún yín pé ogun làwọn máa jà. Tí bàbá tí administration bàbá Tinubu bàbá ṣe léṣe tọ̀hún, ṣọ́ bí pọ̀nrí bàbá ńlá bàbá yín rẹ̀ ń sìn, kẹ lọ arrest ẹ̀, kẹ lọ mú. Ẹ lè ṣe ojo nìyín, ọ̀lẹ́ àfàjọ nìyín, ẹrú Fúlàní nìyín. Ẹ kàn ń pariwo ní pẹ̀lú owó orí burúkú tẹ kó dání, owó tó máa jóná bí gúgúrú mọ́ yín lórí. Ẹ lè lọ mú Fúlàní sí tó ní ogun làwọn fẹ́ jà. Ǹjẹ́ Ìgbòho sọ fún yín pé a máa jagun? Ó kàn ní kí Fúlàní kó kúrò lórí ilẹ̀ bàbá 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 ńlá bàbá òun, kàn yẹ pa wá mọ́, ẹ lọ́lé, ẹ digun, ẹ lọ mú. Fúlàní ló ń sọ fún yín point blank, full chest, pẹ̀lú loud mouth ẹ̀, pọ́gun làwọn máa jà. Tí ẹ bá ṣe kínní àbí làkàṣègbè, Administration bàbá Tinubu, ẹ tó bẹ́ẹ̀ o. Ọ̀lẹ́ ẹ̀dínyìn, ẹ̀ tó bẹ́ẹ̀ láti lọ arrest ẹ o. Gumi wà ń bẹ́ẹ̀ lè mú o. Bódèjọ́ wà ń bẹ́ẹ̀ lè mú. Làkàwárà sí wà ń bẹ́ẹ̀ o, ẹ lè lọ mú wọn o. Governor Zamfara ó lóun mọ̀ wọ́n, ẹ mú governor Zamfara. Mẹ̀tàwálè wọn bí aláyarírin kẹrọ lóye tọ̀tọ̀ ń bá yín pa lágbájá, gbogbo yín pa pínrín jẹ. Wọ́n bá yín pa Tọpẹ́ Arótilé, gbogbo yín fọwọ́ lẹ́rán. Àlọ́mọ àlè nìyí. Tó bá pọ̀ wá mẹ̀kúnnù tán, wọ́n bẹ̀rẹ̀ sí ní wọnú ilé yín, wọ́n máa mú yín jáde, wọ́n máa slaughter yín àtẹ̀yìn àtàwọn ọmọ yín. Ṣe rò pé nítorí pé àwa jẹ́ mẹ̀kúnnù tí ò lówó lọ́wọ́, tí ò lọ́lá, tí ò nípò, nítorí náà lọ́ ṣe ń gbé wa? Wọ́n kọ́kọ́ fẹ́ weaken àwa. Tán bá pa wá tán, wọ́n wá fàbọ̀ sí yín. Ẹ lówó, ẹ lọ́lá, ẹ nígboyà, ẹ̀yin ojo rádaràda rédèrèdè. Fúlàní lòun ti ready láti lọ, ṣùgbọ́n wọ́n ti ní ká má ṣògùn bá wọn jà. Fúnra wọn ló máa fúnra wọn lóògùn jẹ, àti Fúlàní àtàwùsá. Àdúrà tí ń gbà, wọ́n á bẹ̀rẹ̀ sí ní para wọn kó tó dọ́dọ̀ wọ ọmọ Yorùbá. Ìgbẹ́ là fẹ́wé o, a máa pín ni o. Bàbá Tinubu, ẹ ketí àṣàkẹ́ sí wa látijọ́ ta ti ń sọ fún yín pé tẹ́ bá tiẹ̀ lo oṣù 6 lórí àpèrè yẹn as president, you are still a president, but ẹ ti ń prepare fún ya 2027. Bàbá oníkòmọkòtọ́ ni yín, oníjẹkújẹ ni yín, àgbà òfò ni yín. Bàbá Tinubu, kò sí tí ẹ bá tó bá pẹ́ bẹ́ẹ̀ ṣe wọ́n ṣe ń sọ pé ẹ wà strategic, ẹ ní wisdom ni, ẹ realize pé ilé tó lọ. But irọ́, Nàìjíríà lè fẹ́ rule 230 million people, àbí 60 million ò tó yín? Bẹ́ẹ̀ ni ò tí ẹ̀dẹ̀ wá rule. Ṣé bẹ́ẹ̀ tí ń gbé ọmọ yín, ẹ lè gbé ọmọ yín wá sí Yorùbá Nation kó wá jẹ president lórí wa, torí ẹ lówó tẹ máa fi rig ẹ máa bọ̀. Ṣùgbọ́n pé ẹ fẹ́ jókòó ti Fúlàní tẹ́lẹ̀, ẹ̀ ní lọ. Bẹ́ẹ̀ bá ṣọ́ra ṣe, ẹ̀yin ní Fúlàní ló máa fi ṣètùtù fún àwa Yorùbá tó máa fi lọ. Ṣé à ń gbọ́ tí mo sọ fún yín? Ìyàwó yín Kìrìsìtẹ́nì, alágàbàgebè Kìrìsìtẹ́nì, wọ́n ń pojúlówó ọmọ Kìrìsìtẹ́nì lọ́tún lọ́sì, ó papínrín jẹ. Ta ló gbé pastoral lé lọ́wọ́? Àwọn bàbá tó gbé pastoral lé gan lọ́wọ́, wọ́n mọ̀ pé àwọn ti ṣiṣẹ́, torí aṣọ ò bọ́mọ yẹyìn mọ́ o. Ọmọ yẹyìn ti wò wò ọjà. Olè kan náà ní gbogbo yín, olè kan náà ní gbogbo yín. Àti bàbá Adébóyè tó fún yín ní title, ṣé bọ́mọ bàbá Adébóyè ló ń gbé contract 80 billion lé lọ́wọ́ tí ò complete yẹ? Àti ìrìkan lọ́mú wọn, torí pé ẹ̀yin olówó, àràkàrà lẹ máa ń dá, ẹ máa bọ́ lọ́hùn ní lẹ́sẹ̀ gbèjì. Wàhálà wàhálà ti wọlé tọ̀ yín wá, ó kú bẹ́ẹ̀ ṣe fẹ́ lè jáde. Tí bàbá Tinubu tó tẹ bá ń gbọ́ mi àbí tó máa fọ message ṣọwọ́ sí yín, tẹ bá ní ìròrí, tẹ ní ìpáyà Ọlọ́run, tẹ ní ìbẹ̀rù Ọlọ́run, tẹ fẹ́ kí àtúbọ̀tún yín kó da, kó sunwọ̀n, ẹ gbé àwọn ọ̀jọ̀gbọ́n yín olè kan náà tẹjọ́ ń fìdí ràdì, ẹni kó bẹ̀rẹ̀ sí ní draft bill tá a máa fi pín. Bàbá Tinubu, ẹ pín Nàìjíríà o kó tó pín yín o. Jagaban, bàbá Zainab, bàbá Abibat, bàbá Ọláyínká, bàbá Ṣèyí, bàbá Fọláṣadé, owó tí mo ní ni mò ń yá yín o. Ẹ bẹ̀rẹ̀ sí ní pín Nàìjíríà. Tẹ bá pín Nàìjíríà, tó bá pé Malta yín lè fẹ́ lọ, kẹ lọ jókòó sí di refinery yín. To God be the glory. Bẹ́ẹ̀ bá tẹ̀ fẹ́ ta gbogbo refinery, epo lépo tẹ wà mú, tẹ ń wà mú, tẹ ń ṣayé mọ̀kùmọ̀kùn bí ẹni pé ẹ ní kú mọ́, ìjọ kan lẹ máa lọ. Bàbá Tinubu, bí gbogbo wa náà ṣe máa lọ́njọ́ kan, kò dẹ̀ ní sí one drop of oil, petrol kankan tó máa fi sínú sàárè yìí. So ẹ ṣe ilé ayé, ẹ jẹ ilé ayé, ẹ tẹ̀ jẹ́jẹ́. Bàbá Tinubu, ẹ ti ń tẹ̀ báṣubàṣu.
Wọ́n ti ní tí ọmọ tálíkà bá wọlé owó, bàṣubàṣu ló máa ń tẹ̀. Bàbá Tinubu, mi ò bú yín o, ṣùgbọ́n mo fẹ́ mọ ilé billionaire millionaire tí bàbá yín ti wá, tẹ́ ń ṣòwò mọ̀kùmọ̀kùn, tẹ́ ń ná nínàkúnà bí ọmọ prodigal son. Ẹ wá ní bàbá Ọbásanjọ́ kò fẹ́ràn Yorùbá. Ẹ̀yin fún ara yín tẹ́ pẹ́ra yín Yorùbá kọ́, àbí ọmọ bọ̀nà náà lẹ́yìn náà? Gbogbo yín lẹ̀ ní pride láti fọwọ́ sọ̀yà àwọn tó bí yín. Ìyẹn ló ń pè ní pé ọmọ àlè níyìn, authentic bastard, authentic ọmọ àlè níyìn tẹ́ ẹ hide under the finger. Bàbá Ọbásanjọ́ hide under Ọbásanjọ́. Meanwhile, wọ́n ní Joseph Oyejekwu, ọmọ Anambra ní bàbá ẹ̀, but tó fẹ́ fi ọlá ògo Yorùbá máa fi jayé. Àwọn alálẹ̀ ló máa wó yín mọ́lẹ̀, bàbá Ọbásanjọ́. Bàbá Tinubu, wọ́n ní Ìrágbìjí níyà yín ti wá. Látijọ́ tí ẹ ti ń ṣe oríire, ẹ tó gbé fọ́tò ìyá yín àti bàbá yín jáde, kẹtí ẹ̀ eulogize wọn, kẹtí ẹ̀ hàn náà wọn. Gbogbo ọmọ olóríire tán bá ṣe oríire, bàbá wọn àti ìyá wọn máa dúró tì wọ́n lẹ́gbẹ̀ẹ́, wọ́n jọ máa rẹ́rìn, wọ́n jọ máa ya fọ́tò. Látijọ́ tẹ́ ti ń ṣe, tẹ́ ti wà ní public office, ẹ̀yin kan náà lẹ jẹ́ governor Lagos State fọdún 8, ẹ̀yin kan náà ní senator, ẹ̀ tún di president. Bá àti ẹ̀ mọ bàbá yín àti ìyá yín, ṣé ẹ gbé fọ́tò wọn síta àárí? Ẹ̀yin ọmọ àlè tẹ délé ọlá, tẹ wá ń ṣe, tẹ ń tọ́lá bùṣùbùṣù yamayama. Ọmọ àlè nìyí, ìran yín ò rówó rí. So fẹ́ jí ni, fẹ́ jẹ́ jàgbá ní gbogbo ẹ̀ lẹ́ ń ṣe because ẹ̀ ní dignity. Tẹ bá ní dignity, tẹ ní honour, tẹ bá tiẹ̀ jí, àá máa rí nǹkan tẹ fi ń ṣe fún sílùú. Àwọn èèyàn ò ní lè sọ̀rọ̀, ṣùgbọ́n ẹ̀ ń jí, ẹ̀ ń kó pamọ́. Ọlọ́run ló máa dáná sí gbogbo owó yín tẹ́ni, gbogbo yacht tí gbogbo yín ń gbé káàkiri. Ẹ máa gbàdúrà pé kò ní jóná mọ́ yín lórí, táyìn náà máa di gúgúrú kalẹ̀. Ẹ̀yin ń fi ẹ̀mí àlàáfíà àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ tálákà, nítorí pé wọn ò lówó, torí pé ẹ provide opportunities yẹn táwọn náà máa fi rí jẹ, tó máa fi rí mu. Ẹ wá ń ṣe fandafanda, ẹ̀yàn fandafanda káàkiri. Sọ́n sọ pé mọ́tò ò kì í l'accident ni? Sọ́n ní plane ò kì í já ni? Sọ́n ní plane ò kì í, train ò kì í, kò kì í collapse? Ẹ wá ń ṣe gbogbo ẹ̀ bàṣubàṣu. Àbọ̀nà omi, ọkọ̀ ojú omi ò kì í sink? Titanic sink. Bàbá Tinubu, ẹ lọ ra yacht sílẹ̀. Tẹ bá ṣe ọdún 8 yín tán, yacht yẹn máa gbé yín káàkiri Atlantic Ocean. Ẹ alọ́mọ àlè nìyí. Ẹ̀yin ọmọ ojú òró lárí, tẹ bá ti délé ọlá, báṣubàṣu lẹ máa ń ṣe. Bàbá Ọbásanjọ́ oníkòmọkòtò, bàbá ó lè ẹ̀ ń pariwo epo digbá, epo dàwọ̀, epo wọ́n. Àṣà yìí náà fẹ́ ra refinery. Gbogbo ohun tó belong sílùú ṣá, àpò yín, ọwọ́ yín lẹ fẹ́ pín láàrin ara yín. Ẹ̀yin olówó olórí burúkú yìí, ẹ̀yin má ṣàǹfààní èpè màlẹ́ yìí. Ẹ ṣàfẹ́ kí gbogbo dúkìá lù kó bọ́ sápò yín, kó bọ́ sápò àwọn ọmọ yín. Ẹ má jẹyà ní o. Bìbọ́ tẹ bá gbà tán, tẹ bá gbà tán, ẹ kò ní ṣiṣẹ́ fún yín. Ṣé nítorí náà lè ṣe jẹ́ kó ṣiṣẹ́? Ẹ ti rà á àbí? Kò ní ṣiṣẹ́ fún yín. Bó bá ṣiṣẹ́ fún yín gan, owó yẹn kò ní fùnà, torí pé kí ni? Owó onírú, owó oníyọ̀, owó elépo, owó aláta tó yẹ kó máa jẹ pẹ̀lú ayọ̀ àtàláfíà, òun lẹ́yìn dìmú dání. Olúwa ò ní gbà lọ́wọ́ yín lásán, ó máa jó yín lọ́wọ́ ni. Olúwa ó máa ràn yín lọ́wọ́. Nínú ìtẹ́ ń bábọ̀ yìí, wọ́n ń pèrò pètò fún yín. Gbogbo àwọn ènìyàn Ọlọ́run sọ, ẹ lọ múra, because èyí tó máa rúpọ́ sí yín, ó ti wà nù yín o. Èyí tó máa kó sínú pósí fúnra rẹ̀ láláì jẹ́ pé ènìyàn kọ́kọ́ tì síbẹ̀, ó wà nínú yín. Tẹ bá rò pé kò lè ṣẹlẹ̀ sí yín, you dey play.
Bá ṣẹlẹ̀ tó, mo fẹ́ rí baba ńlá bàbá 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 yín tó fẹ́ sùn Ọlọ́run. Nígbà tí Ọlọ́run bá na owó pàṣán sí yín, tó nà yín, mo fẹ́ wo ẹni tó fẹ́ lọ sùn Ọlọ́run nínú gbogbo yín. Ẹ ń dán mọ́kànmọ́kàn wò. À ń sọ fún yín pé kẹ́ ẹ pín. Ẹ̀yin olówó, ẹ̀yin billionaire, inú yín ń dùn torí pé kò tí ì kàn yín, kò kàn yín, kò dọ́dọ̀ yín, wọn rape ọmọ yín, ebi ò pa yín. Tó bá ní 1 litre of petrol 1 million ní ẹ̀ rà á, torí ẹ ti jí billions upon billions. Ẹ máa tẹ́ ni o. Tó bá sọ fún yín, ẹ máa tẹ́. Ẹ kó owó yẹn jọ dáadáa. Abacha kó tiẹ̀ jọ, èló ló mú lọ? Bọ́lọ̀ ṣe máa waste mí inú yín, ẹ̀yin lẹ́ ń fọwọ́ ara yín kọ́. Wọ́n ní kèrègbè tó fọ́, òun ló máa sọ ibi tó máa sòun mọ́. Ẹ̀yin lẹ́ máa sọ, ẹ̀yin fún ara yín lẹ́ máa design irú ikú tẹ́ máa kú, because tẹ́ bá lẹ́yìn ní kú, irọ́ lẹ pa, ẹ máa kú, torí àwọn baba ńlá baba yín ti kú. Gbogbo mọ́kànmọ́kú tí gbogbo yín ṣe, tẹ́ ń ṣe bí ẹni pé ayé àwa àlọ́ ni, ẹ máa jẹgba ni o. Òun ni mò ń sọ fún yín, ẹ máa jẹgba. Èmi dẹ̀ kan ní máa nà yín. Bí lálà yẹn, ọwọ́ Ọlọ́run ló wà. Á nà yín, ara yín á kọ̀ yín. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, bí bàbá Ọbásanjọ́ ṣe ń ra refinery ní Tinubu náà lọ ló ń gbé tiẹ̀ lọ sí Malta. Gbogbo wọn wá ń pín owó Nàìjíríà. Àtíkù tí ó ti nationalize, ó ti nationalize gbogbo company tí bàbá Awólọ́wọ̀ gbé kalẹ̀. Ó ti ta gbogbo ẹ̀ mọ́ wa lórí. Gbogbo yín wá dákẹ́, ẹ fẹ́ máa ṣe yes sir, yes sir fáwọn olówó lórí burúkú yìí. Ìyá ló máa kángun ẹ o. Torí náà, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo fún àwọn bàbá bàbá oníkòmọkòtọ̀, àwọn bàbá Adébánjọ tó ṣì ń dúró de infrastructure restructuring regional, tí Kashim Shettima, Boko Haram patron, ń sọ fún wọn pé to hell, restructuring my foot, to hell with regional. Àwọn bàbá Mukumẹ́kọ̀ at 96, wọ́n gbọ́n by half, but wọ́n ní mi sí Ọlọ́run, wọ́n ní mi sí Ọlọ́run, wọ́n ní bẹ̀rù Ọlọ́run, wọ́n wo ọjọ́ àti sùn wọn tó máa kú àwọn àti Ọlọ́run nìkan, tọ́lọ́ máa bí wọ́n pé ṣé bẹ́ẹ̀ ṣe ṣe ilé ayé rè. Bàbá Adébánjọ, ẹ lọ jáwọ́ náà àpọ̀n tí ó yọ. Gbogbo mọ́kùnrin àkùnrin àdàràdà tẹ̀ ń ṣe, tẹ̀ ń hide under the finger, Olúwa máa yẹ. Olúwa tẹ̀ tí ń yẹ̀yẹ́ yín. Olúwa tó lè yẹ̀yẹ́ bàbá Ààrẹ Afẹ́ Babalọ́lá tó tú díẹ̀ síta, Olúwa máa ó máa tún fùrọ̀ tí yín náà síta. Gbogbo ń tẹ̀sẹ̀ tí ò jiná tán, ẹ̀yin náà lè máa jẹ. Ẹ̀yin àtàwọn ọmọ yín, ẹ̀yin lè máa jẹ. Ẹ máa dára kára tó wù yín o. Ọlọ́run ń wà yín dẹni, torí pé kò sí ẹ̀dá tọ́lọ́run dá tí ò lè mú. Ó ń wà yín dẹ. Mo ti sọ fún yín pé okùn tó nà sí yín pé kẹtùn fi súnmọ́ òun, okùn yẹn lọ́lọ́run máa fi hàn gbogbo yín. Ẹ máa bá mọ̀kànmọ̀kàn rádaràda lọ. Iṣẹ́ kò sí nílẹ̀ Nàìjíríà, àfàwí tẹ̀ ń fún àwọn ọmọ yín àtàwọn tẹ́ fẹ́. Ẹ mind kan máa mine gold wa, àwọn àlùmọ́ọ́nì wa, pẹ̀lú àwọn Fúlàní àtàwọn Lebanese. Bàbá Tinubu, ẹ ti ta gbogbo bábìṣì fún Ṣàgúrì. Ẹ ti gbé Calabar Coastal kan, ẹ ti gbé lé Búlọ̀sì lọ́wọ́. Bàbá Tinubu, ẹ ń wá ìbínú Ọlọ́run o, ẹ ń wá ìbínú Ọlọ́run. Wọ́n ní Maradona nìyẹn náà. Ẹ̀gbọ́n by half, ẹ̀ ń ṣe gbogbo ẹ̀ mọ́kúnmọ́kún bẹ́ẹ̀ ni pé ẹ̀ ní lọ́mọ nílé ayé. Àsìkò láyé, àjò láyé, ibi tá à ń lọ onílé tá a máa gbé forever. Ǹjẹ́ mọ ibi tẹ́ fẹ́ gbé? Tẹ́ bá kú òmí báyìí, ẹ mọ ibi tẹ́ ń lọ. Ọlọ́run á ṣàlàyé fún yín. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ máa bẹ̀rẹ̀ sí ní pariwo. Fúlàní ti láwọn ti ready. Kí ló wá ṣàwọn ọmọ Yorùbá tá a lọ? Torí ìjẹkújẹ táwọn olówó, àwọn ọlọ́lá wa ń rí jẹ, wọn ò fẹ́ lọ. Fúlàní ló máa pa gbogbo wọn.
Ṣùgbọ́n àwa máa lọ. Ẹgbọ́n tí mo sọ fún yín, this is year 2025. A ní gba mọ̀kùmọ̀kùn rádaràda rédèrèdè mọ́lọ́wọ́n bàbá yìí. A máa gbé ojú wa fún ẹkùn, a máa gba tí ẹkùn dání. N tó bá dẹ̀ máa fà la máa gbà. Àníjà àníjà, ìgbà wo la àníjà? Àwọn àti ẹnu ń jà, ahọ́n àtẹnu ń jà. Sọ ká jà. Tá a bá disagree tán, àwa jókòó, àmọ́ bá ṣe máa tẹ́rù wa tò. Ṣùgbọ́n pé àníjà yẹn, a máa jà, ẹ máa jà kúrò tọ́ra wa jẹ. Àfẹ́ jẹ́ ọmọlúàbí olúọmọlúàbí. Wọ́n ti sún wọn kò gírí. Tá a bá wá jà, kí ni ká ṣe? Ká fọwọ́ lórí, ká gbẹ́rù wa, ká ṣoṣù, ká bẹ́rù wa, kó wọn wá bẹ́ wa lórí. A máa jà, ní tó bá máa gbà ló máa gbà. Ẹni tó bá máa kú, èmi sọ pé àwọn èèyàn ò ní kú o. Àwa tá máa kú máa kú. Bàbá Tinubu, eléyìí tẹ́ ń ṣe yìí o, kò sẹ́ni tó máa gbà lọ́wọ́ yín o. Mọ̀kùmọ̀kù tẹ́ ń ṣe yìí, ẹ máa kàn dín nídìí iyọ̀ ni. Nítorí náà, kẹ́ bẹ̀rẹ̀ sí ní rorí yín, kẹ́ bẹ̀rẹ̀ sí ní pa àwọn Secretary of State ní àwọn oníjẹkújẹ, Àpábíò ní, Gbàjàbíàmílẹ̀ ní, Wálé Ẹdùn ní, Yẹmí Kàdóso yìí nìkan ya foríkorí, kán bẹ̀rẹ̀ sí ní gbé bill jáde tó máa pín o. Tẹ máa jókòó, tẹ máa rò ó pé àní lọ yẹn, you dey play. Àwọn ọmọ Yorùbá máa lọ o. Ṣé wá rí lọ́dún yìí? A ní grace. Ọlọ́run kan sọ pé double grace, extraordinary grace lòun fún wa. Gbogbo ohun tá a bá fẹ́ ṣe, tá a fẹ́ yanjú, a máa rí yanjú ní ọdún yìí pẹ̀lú ògo Ọlọ́run. Olúwa máa ti wá lẹ́yìn o. Bàbá Tinubu, tẹ bá lẹ́ẹ̀ní fún wa lódindi, ẹ má expect wa ká gbà láàbọ̀ lọ́wọ́ yìí. A kì í ṣe lórí burúkú. Ẹ mind kan máa sọ pé àwọn ọmọ Nàìjíríà ń ṣe léyìí lábúrò. Ṣé Nàìjíríà ni wá ni? Àwọn ọmọ Yorùbá ni. Ṣùgbọ́n tó bá yẹ pé ọmọ Nàìjíríà kan ṣe kọ́kọ́ burúkú, ẹ wá máa lójú ń tì yín. Tá a bá ṣoríire, ẹ fẹ́ claim ẹ̀. Àwọn òde kì í ṣe lórí burúkú. Torí náà, bàbá Tinubu, ẹ pa àwọn ẹ̀mẹ̀wá yín o. Gbogbo mọ̀kùmọ̀kù tẹ̀ ń ṣe tínú yín ń dùn, tèní òjò tàná o, tèní kò jọ ti last year. Ẹ jókòó, kẹ nǹkan fún yín ní ọmọ orogun kẹ fi rorí. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, àràkálà làwọn bàbá yìí ń dá o. Ikú Wùnmí Adésínà, ìyẹn ti gbé GMO wá bá wa. Bill Gates money Miss Road, ìyẹn tí ó ti ń harvest organ àwọn èèyàn wa. Ó ní kó máa gún àwọn ọmọ kéékèèké lábẹ́rẹ́ tí wọn ò ní lè fi bímọ tásìkò bá tó. Ṣé irú life yẹn lẹ fẹ́ ká máa live? Kó máa ṣe ẹ̀mí àwa àwọn ọmọ mẹ̀kúnnù, kó máa ṣe légbodò káwọn lè ráyè jẹ́lé ayé. Kò ní ṣeé ṣe. Ẹgbọ́n tí mo wí, kò ní ṣeé ṣe. Nítorí náà, bàbá Tinubu, wọ́n ti ń pàrokò fún yín pé ẹ pín, kó má jẹ́ pé Ọlọ́run á pín yín. Ẹ pín Nàìjíríà o, bàbá Tinubu. Tí ẹ bá fẹ́ kọ́lọ́run pín yín, kó má jẹ́ pé ẹ̀yin náà máa fi ṣe ètùtù gan tí gbogbo wa máa fi kó kángára wa lọ. Ẹ fẹ́ máa mú olódodo, ẹ fẹ́ máa pa olódodo, but àwọn tẹjọ́ ń parọ́ fún yín, tẹjọ́ ń jalè, tẹjọ́ ń ṣe mọ̀kùmọ̀kùn, ẹ ń gbéra yín lárugẹ. Ẹ ti mú Délé, kò tí ì yé Délé pàápàá náà, torí Délé náà ṣe ń rò pé bí Nàìjíríà ṣì lè dà. Kò tí ì yé Sowore náà. Wọ́n rò pé there is a way tí Nàìjíríà fi lè níyanjú. Kò lè níyanjú because àti ọlámùkùn ẹrù ẹ wọ́, ó lókè lẹ́ ń wò. Nàìjíríà ti wọ́ láti foundation. Àtìgbà tó ti sọ South Protectorate mọ́ North Protectorate ní gbogbo ẹ ti wọ́, because àbòsí ló fi so wá pọ̀. Britain fẹ́ máa jẹun ni. They have sold us to a company. Wọ́n ti fokùn sí wa lọ́rùn, wọ́n ti mú lé Fúlàní lọ́wọ́, but a máa já, a máa gé. 430 years làwọn ọmọ Israẹli ṣe ní Egypt, wọ́n jáde, a máa jáde. Ìtàkùn tó ní kẹrin má wòdò, òun lọ̀rọ̀ yín o. Tòun tẹrin ló máa lọ. A máa fà yín tuurututu ni, a sọ yín sínú omi. Tẹ bá lè jábọ́ síbẹ̀, kẹ jábọ́ síbẹ̀. Tẹ bá lè rí kẹrì, àwọn a máa cross over.
So ẹ̀yin ará mi, ọmọ Yorùbá ògidì, ẹ̀yin ọmọ ìyá mi inú ẹ̀jẹ̀, òun ni mo tún jáde lẹ́yìn o. Ti yá yìí yìí kò sọ̀rọ̀ ọmọlúàbí inú ọ̀rọ̀ wa o. A máa gbé ọmọlúàbí yẹn pamọ́ síbì kan náà tá a máa fi yànnà náà ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, because àwa ò lè dúró kí Fúlàní máa fi ọ̀bẹ dá wa lágara, kán máa pa wá bẹ́ẹ̀ ni tó ń pẹ́ dìyẹ. Fúlàní wọ́n ń ṣọmọ ènìyàn mọ́, ẹranko. Wọ́n daṣọ èèyàn bóra ní, ẹranko ni wọ́n. Àwọn tó ń bá màálù sùn, àwọn tó ń fìtọ̀ fọrí, ṣérú àwọn yẹn lẹ fẹ́? Ah, ẹ̀yin ọmọ Yorùbá tẹ fẹ́ dúró ti Fúlàní, kò lè bẹ́ ń ṣọ́ fún yín. Ṣáwọn kìíní ọlọ́run yẹn lẹ fẹ́ máa bá ṣe? Àwọn máa fìtọ̀ fọrí, àwọn máa bá màálù sùn. Màálù tó ń bá sùn náà lọ tún tà fún yín ní 1 million, half a million. Ṣàlùpẹ̀ ti ya wèrè, ẹ ti mú kún mẹ́kọ̀ọ́. Ẹ̀yin olówó wèrè, olówó gbó, Fúlàní ń bá màálù sọ, ń gbé fẹ̀yìn ẹ̀yìn jẹ́ ti di ragamuffin kalẹ̀. You are bastards, you are bastards. Fúlàní ó ń bá màálù sùn, á tún wá gbé wá fún yín. Ẹ̀yin ọmọ Yorùbá ẹlẹ́ǹṣe márèjì, ẹ wá máa ra 10, ẹ máa ra 15. Wọ́n ń ta màálù kan fún yín half a million, nínú yín ń dùn. Àlọ́ lórí burúkú ni yín. Ẹ̀yin gan inú àánú ni yín. Ẹ yẹ kéèyàn lọ find out àtọ̀wọ́ wọn fi bí yín gan. You are disgraceful elements, disgusting. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, tí mo tún gbé wá fún wa nìyẹn o. Ẹ máa pariwo fún bàbá Tinubu pé lọ́dún yìí, kí bàbá Tinubu yà bẹ̀rẹ̀ sí ní dìde, kó bẹ̀rẹ̀ sí ní yànnàná ẹ̀. A máa lọ ọ́fíìsì, òun ló rẹ́yìn akọ̀wé, àwa la máa rẹ́yìn Fúlàní. Bí Ọlọ́run ṣe ń jẹ́ Ọlọ́run tí ẹ̀mí rẹ̀ ń bẹ, ilẹ̀ Yorùbá á máa gbóná mọ́ gbogbo àwọn ẹ̀yin tẹ́ni ká má lọ ni. Kò ní tutù gbému fún yín o. Tẹ́ ẹ̀ bá jẹ́ ká lọ, ẹ máa rí jàǹpàdé Ọlọ́run, ẹ máa rí ìbínú Ọlọ́run in real time. Tẹ́ ẹ̀ ní wá lára, òun làwọn ọmọ kéékèèké ń kú nítorí oúnjẹ. Ṣé tí ìyá àti bàbá bá lówó láti róúnjẹ fún wọn, wọ́n máa ti torí 5,000, wọ́n máa lọ tò láti òru mọ́jú. Ẹ̀yin olówó, olówó àdánù, olówó àgbákò, ẹ wá jókòó, ẹnì kan lọ mú ẹni tó organize, ẹni tó organize tí ò bá jẹ́ pé ó láàánú lójú, á fẹ́ fún èèyàn 5,000 ní five, èèyàn 5,000, èèyàn ní ₦5,000. Ṣé ọmọ etí yẹn jẹ́? Ṣùgbọ́n èèyàn olówó, ẹ kó billions dání, ẹ̀ ń wọ yacht, ẹ̀ ń fi 1 million ra champagne, ẹ wá ní kọ́lọ́run má bínú sí yín. Ìbànújẹ́ ti wọnú ilé yín gan. Gbogbo ẹ̀yin olówó millionaire Nàìjíríà tẹ́ jẹ́ ọmọ Yorùbá, tẹ́ papọ́n níjẹ, tẹ́ dákẹ́, Ọlọ́run máa silence yín ni. You have chosen to keep quiet, then Ọlọ́run máa gbóhùn lẹ́nu yín. Ẹ ní rọ̀rọ̀ sọmọ, kò wá sí ọ̀rọ̀ tẹ́ máa sọ tó máa gba yìí lọ́wọ́ létí anybody mọ́. Ẹ̀yin oníkòmọkòtọ́ yìí, ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ̀yin ọmọ ìyá mi inú ẹ̀jẹ̀, ìbá yìí tí mo fẹ́ sọ lẹ́nìí nìyẹn. Kárọ̀ kó rọ̀ mọ́ gbogbo àwọn tó ń ṣe wá mọ̀kùmọ̀kùn yìí o. Wọn ò lè ráàánú gbà lọ́wọ́ Ọlọ́run o. Wọn ò láàánú, káwọn náà máa expect mercy. Mercy will elude you. Mercy will run away from your home, from your destiny àti destiny àwọn ọmọ yìí, torí ẹ̀ ṣó àwọn ọmọ mẹ̀kúnnù ní mercy. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ. Èèyàn ọmọ Yorùbá ògidì, èmi ni ọmọ ìyá yín, èmi ni ìbátan yín, ọmọ ìyá yín inú ẹ̀jẹ̀, Dr. Mọ́mílọ́wà. A máa rí yín bá. Happy New Year once again. Ẹ ṣé, ó dàbọ̀, bye bye.